Tó bá ṣe dorí mi lẹ́gàgèlè skẹ́ńtẹ́lẹ̀, èmi náà á gẹ̀ fìlà mi sco. Ẹ yẹtí mi dà? Yẹ lọ wá yẹtí mi. Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà. Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà. Kúlé o, gbogbo ènìyàn, ṣàlàáfíà lẹ wà? Ṣé dáadáa lẹ ń ṣe? Èmi ọmọ yín ni o, mo tún ti dé. Ọmọ yín Tolúlọpẹ́, ọmọ Ìjítọ̀nà. Mo ti dé láti wá fún yín ní fàájì rẹpẹtẹ. Ó ga jù. Ẹ̀yin tèmi, báwo ni? Ṣé ẹ wà pa? Èmi náà wà pa. Ẹ jẹ́ wá kọ́kọ́ kí yín ní èdè Gẹ̀ẹ́sì. Good day, everyone. How are you doing? You're wondering what is going on here today. You see me in a new attire, in an African attire. This is a Yoruba attire, gèlè àti ìpèlé pẹ̀lú àǹkárá. Bó àǹkárá ò jẹsẹ̀ mọ́. Ẹ̀yin tèmi, báwo ni? Báwo ni òní ọjọ́ Sátidé? Mo wá láti wá fún yín ní fàájì rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni. So today I'm going to be talking about the Yoruba culture. Looking back now in 24, that's about 60 years ago, I wrote my WAEC in Nigeria, and one of the subjects I put in for was Yoruba language. And in this subject, it will interest you to know that I actually had A1 in Yoruba language. But because I've been to a lot of places, I traveled out of the country, I stopped speaking Yoruba for a long while because there was really nobody to speak Yoruba to. So I think my Yoruba now is adulterated. But I want you to listen. Hopefully, you will understand what I'm saying in Yoruba. So I will try to like put subtitle of what I'm saying in at the bottom of this video. Do well to look at the video and subscribe. So bí mo ti sọ tẹ́lẹ̀, mo fẹ́ fúnra mi ní ìdánwò nínú èdè Yorùbá torí pé ó ti pẹ́ tí mo ti máa ń sọ Yorùbá. Láti ìgbà tí wọ́n ti bí mi báyìí ni mo ti máa ń sọ Yorùbá. Ṣùgbọ́n nígbà tí ó dé ìgbà kan ní ìgbésí ayé mi, what is stage in Yorùbá? In a stage of my life, nígbà kan ní ìgbésí ayé mi, mo lọ sí òkè òkun, mi ò wá rí ẹni bá sọ Yorùbá dáadáa. So torí bẹ́ẹ̀, mo ti wá ń sọ èdè Gẹ̀ẹ́sì ju bí mo ṣe sọ Yorùbá lọ. In fact, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn kan máa ń rò bóyá mi ò gbọ́ Yorùbá torí mo ṣe máa ń sọ̀rọ̀. Wọn ò mọ̀ pé ìgbà míì àwọn kan ò tiẹ̀ mọ̀ pé Yorùbá ni mí, wọn ò mọ̀ pé mo gbédè Yorùbá. Ìgbà míì wọ́n á tiẹ̀ máa sọ Yorùbá lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n á rò bóyá mi ò gbọ́. Wọn ò mọ̀ pé ògidì ọmọ Yorùbá pọ́nbélé ni mí. Ẹ́ báwo lẹ ṣe rí sí? So lónìí mo máa bá yín sọ̀rọ̀ nínú èdè Yorùbá. Mo fẹ́ kẹ́ ẹ wò bóyá mo sì gbọ́ Yorùbá dáadáa. So mo máa kà láti inú ìwé ìròyìn. Ó ní ìwé ìròyìn kan tó gbójú gbóyà, very popular ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn náà ni wọ́n pè ní Punch. So mo ti lọ sí orí ẹ̀rọ ayélujára wọn, lórí website wọn. Ó ní àwọn ìròyìn pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. So àwọn highlights, àwọn àkòrí ìròyìn náà, màá máa túmọ̀ wọn nínú èdè Yorùbá. So àkòrí kìíní tó wà níbí ni pé "I joined Arsenal to win Champions League, Willian." Mo darapọ̀ mọ́ Arsenal láti yege nínú ìdíje tí a ń pè ní Champions League. Ṣé mo gbà á? Mo gbìyànjú àbí? Ẹ ṣé. Àkórí kejì tó wà níbí ni pé Ondo INEC releases final results of governor candidates. Ní ìpínlẹ̀ Ondo, àwọn tí ń bá wa ṣètò ìdìbò tí a ń pè ní INEC, wọ́n ti fi orúkọ àwọn tó ń díje fún ipò gómìnà, wọ́n ti fi hàn. Àwọn yìí dá mo dáa jù. Ok, Àkòrí kẹta tó wà níbí ni pé Canada to conduct Boeing 737 MAX test flight in US. Orílẹ̀-èdè Canada yóò ṣe ìdánwò fún ọkọ̀ òfurufú ti 737 ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Olúwa ṣàánú mi. Ivory Coast rejects Gbagbo's presidential election bid. Ah, orílẹ̀-èdè tí a ń pè ní Ivory Coast, wọ́n ti sọ wípé àwọn kò fẹ́ presidential bid. Ẹ gbà mí. Olùdíje fún ipò adarí orílẹ̀-èdè, wọn kò fẹ́ bó ṣe jáde, kò tiẹ̀ yé mi mọ́. Okay, the next one. Gunmen attack police station in Ibadan, kill corporal. Olúwa ìyè. Àwọn tó ń gbébọn, àwọn agbébọn, wọ́n attack àgọ́ ọlọ́pàá, àgọ́ ọlọ́pàá nílùú Ìbàdàn, wọ́n sì pa ìkànnà àwọn ọlọ́pàá. Olúwa ìyè gbà wá. Màá ka the last one. Father defies 13-year-old daughter to test her virginity. This is terrible. Ha! Bàbá burúkú, ó bá ọmọ rẹ̀ ní àjọṣepọ̀ torí pé ó fẹ́ mọ̀ bóyá wúńdíá ni ọmọ náà. Ah, very terrible. I don't like this. I don't want to end here. Why Nigeria should be allowed to bear arms. Ah, ìdí tó fi yẹ kí a jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n máa gbébọn. Olúwa yìí ṣàánú mi. Èmi kò like àwọn àkòrí yìí o. Èmi kò like àwọn àkòrí yìí o. Ah, ẹ gbà mí. Oríṣiríṣi. Ah. Okay. Land buyers accuse Lagos of non-allocation 10 years after payment. Àwọn tó ra ilẹ̀ nílùú Èkó, wọ́n ń bá ìjọba jà torí pé nígbà tí wọ́n ti sanwó bí ọdún 10 sẹ́yìn, ìjọba kò tíì fún wọn ní ilẹ̀ wọn. Ah, Olúwa ṣàánú, Ọlọ́run ṣàánú wa. Ẹ sì gbọ́ mi, ẹ̀yin tèmi, báwo lẹ ṣe rí Yorùbá mi sí? Ṣé ẹ wò bóyá mo sì gbọ́ Yorùbá bí mi ò gbọ́ Yorùbá? Ṣé mi ò gbìyànjú ni mo ṣe àyàn ògbufọ̀ fún yín? Ah, mo sì gbọ́ Yorùbá o. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni kó deceive yín, ẹ má jẹ́ kí wọ́n tàn yín ipe ọmọ tiyín, ọ̀rẹ́ tiyín, èèyàn tiyín Tolúlọpẹ́ ipe kò gbọ́ Yorùbá wọn. Mo sì gbọ́ Yorùbá, ẹ má worry. Very very soon, láìpẹ́ láì jìnnà, èmi àti yín àjọ máa máa sọ̀rọ̀ lórí èdè Yorùbá. Mo tiẹ̀ máa kọ́ yín ní Yorùbá. Gbogbo àwọn tí wọ́n fẹ́ gbọ́ Yorùbá, tí wọ́n fẹ́ kọ́ Yorùbá, tí wọ́n fẹ́ mọ Yorùbá sọ, ẹ fọkàn yín balẹ̀. Ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀, mo máa kọ́ yín, ó máa yé yín. Báwo lẹ ṣe rí ìmúra mi sí? Ẹ gòlè ọdún bí káwọn ọwẹ́, ẹ káwọn ọwẹ́ kò dàbí kó yẹ ni. Ẹ gèlè ọdún bí káwọn ọwẹ́, báwo lẹ ṣe rí sí? Báwọn ọwẹ́ kò dàbí kó yẹ ni. Èyí yẹ ọ́, bàbá tó ló sọ pé kò yẹ ẹ́, àwọn dà. Bàbá tó ló sọ pé kò yẹ ẹ́ o. Kí kẹ́kẹ́ pa kó pa mọ́ wọn lẹ́nu, kẹ́kẹ́ tí kẹ́ pa mọ́ bàbá wọn lẹ́nu. Ọ̀rọ̀ wùrùwùrù inú ẹlẹ́dẹ̀ lomi gbé, tó bá sojú ló ń dùn wọ́n, ká gbàdígí fún wọn. Ṣé torí mi lẹ lọ gẹ́gẹ́lẹ́ skẹ́tẹ̀lẹ̀ àbí torí wọn lẹ gẹ́gẹ́lẹ́ skẹ́tẹ̀lẹ̀? Ìgbà kan náà, ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti subscribe o. Màmá rí yín, ó dàbọ̀. Gèlè ọdún bí ká mọ̀ ọ́wẹ́, ká mọ̀ ọ́wẹ́ kò dàbí kó yẹ ni. Gèlè ọdún bí ká mọ̀ ọ́wẹ́, ká mọ̀ ọ́wẹ́ kò dàbí kó yẹ ni. Èyí yẹ ọ́, bàbá ta ló sọ pé kò yẹ ẹ́, àwọn dà. Bàbá ta ló sọ pé kò yẹ ẹ́ o. Kí kẹ̀kẹ́ pa kó pa mọ́ wọn lẹ́nu, kẹ̀kẹ́ tí kẹ́ pa mọ́ bàbá wọn lẹ́nu.
Kí kẹ̀kẹ́ pàṣẹ kó pa mọ́ wọn lẹ́nu sẹ́, kẹ̀kẹ́ tí kẹ́ pa mọ́ bàbá wọn lẹ́nu. Ọ̀rọ̀ wúruwúru inú ẹlẹ́dẹ̀ lomi gbé, tó bá ṣojú ló ń dùn wọ́n, ká gbàdígí fún wọn. Ètò mímí rẹ̀ lọ gẹ́gẹ́lẹ́ skẹ́ńtẹ́lẹ́ tàbí torí wa gẹ́gẹ́lẹ́ skẹ́ńtẹ́lẹ́, tó bá ṣe torí mi rẹ̀ gẹ́gẹ́lẹ́ skẹ́ńtẹ́lẹ́, èmi náà á gẹ́ fìlà mi. Onígèlè yìí ó skẹ́ńtẹ́lẹ́, ẹ jọ̀wọ́ máa onígèlè yìí ó, ẹ jọ̀wọ́ máa kí ló dé skẹ́ńtẹ́lẹ́ skọ́tọ́lọ́ tí lọ́wájú bẹ́bí. Gèlè yìí ó skẹ́ńtẹ́lẹ́, ẹ jọ̀wọ́ máa onígèlè yìí ó, ẹ jọ̀wọ́ máa skọ́tọ́lọ́. Ẹ ṣé gan ni, ẹ kú ìfẹ́.